The Son, and to the Holy Spirit, as it was in the beginning, is now, and ever shall be, world without end. Amen. We will praise thee with our whole heart. Before the gods, we shall sing praise unto thee. We will worship toward thy holy temple and praise thy name for thy loving kindness and for thy truth. For thou hast magnified thy word above all thy name. In the day when I cried, thou answerest me and strengthened me. With strength in my soul, all the kings of the earth shall praise thee, O Lord, when they hear the words of thy mouth. Yea, they shall sing in the ways of the Lord. For great is the glory of the Lord. As we start our today's service with praise, let us end it with thanks in the name of Jesus. Thank you for answering our prayer. Glory be to your holy name in the highest. For in Jesus' wonderful name we pray.
First Peter chapter 2, reading from verses 1 to 10. Hear the word of God. Therefore, laying aside all malice, all deceit, hypocrisy, envy, and all evil speaking, as newborn babies, desire the pure milk of the word, that you may grow thereby. If indeed you have tasted that the Lord is gracious, coming to him as a living stone, rejected indeed by men, but chosen by God and precious. Verse 10, which is covering part. Who once were not a people, but Christian relationship, who now the people of God, who had not obtained mercy, but now have obtained mercy. This is the word of God.
Ló fi dá ayé, ọ̀rọ̀ ló fi dá ohun gbogbo. Lẹ́yìn ọ̀rọ̀ kò sí ohun tó mọ́. Ọ̀rọ̀ rẹ fẹ́ jáde láti ẹnu ránṣẹ́ lọ sí ọ̀dọ̀ àwọn ọmọ rẹ. Bàbá, ró ọ̀rọ̀ rẹ ní agbára. Bàbá, ró ọ̀rọ̀ rẹ ní agbára. Bàbá, ró ọ̀rọ̀ rẹ ní agbára. Ọkàn ẹnì kọ̀ọ̀kan wa, jẹ́ kó sílẹ̀ fún ìrànlọ́wọ́ rẹ. Jẹ́ ká gba ìyanu rẹ. Jẹ́ kí ọkàn wa, kí ẹ̀kọ́ rẹ kó wọnú ọkàn ẹnì kọ̀ọ̀kan wa. Kí ọ̀rọ̀ rẹ kó ní ìtumọ̀ nínú ayé wa. Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Ògo ni fún orúkọ Olúwa.
Glory be to God in the highest.
Ohun tí wọ́n fi lé wa lọ́wọ́,
What has been given to you to me this morning
ó ní ìran ènìyàn ọ̀tọ̀.
is a peculiar generation.
Ìran ènìyàn ọ̀tọ̀.
Peculiar generation.
Tí a bá sọ̀rọ̀ nípa àwọn ìran ènìyàn ọ̀tọ̀,
When we are talking about the peculiar generation,
à ń sọ̀rọ̀ nípa ìran, à ń sọ̀rọ̀ nípa ẹ̀dá tí kò ní àfiwé Ọlọ́run, ẹ̀dá tí ò ní àfiwé Ọlọ́run nínú ọkàn rẹ̀.
We are talking about the person that don't have any person that can compete with God.
Tàbí tí kò tiẹ̀ wo tí ènìyàn lè ṣe, tàbí tí ènìyàn lè rò, tàbí tí ènìyàn lè sọ nípa rẹ̀.
He doesn't think about what people can say about it or what people can
Kò ní àfi ẹni tí ò ní àfiwé Ọlọ́run nínú ọkàn rẹ̀ rárá.
There is no the person that don't have any
Tó jẹ́ kí ìṣe àti ìhùwàsí rẹ̀
All the attitude.
kò tiẹ̀ rò wípé bóyá èèyàn ń wo òun.
He doesn't think whether people are looking at him.
Praise the Lord.
Hallelujah.
Ẹni tó yọ̀ǹda ayé rẹ̀ àti ọkàn rẹ̀ pátápátá fún Ọlọ́run, ẹ̀dá tí kò ní tí kò tí kò ní tí kò fẹ́ kó mọ tó fẹ́ mọ tí ayé sọ.
The person that submits his life totally for Christ.
Ẹ̀dá tí ó yọ̀ǹda ọkàn rẹ̀ pátápátá fún Ọlọ́run.
He submits his life totally for Christ.
Ẹ̀dá tí kò rò nípa kí ni ènìyàn fẹ́ sọ.
He doesn't think about what people will say.
Praise the Lord.
Hallelujah.
Ní ìkẹta,
The third one,
ènìyàn tó jẹ́ wípé Ọlọ́run ló ń darí ọkàn àti ara rẹ̀.
is the person that is only God that is controlling his life.
Ẹ̀dá tó jẹ́ wípé Ọlọ́run ló ń darí ọkàn àti ara rẹ̀.
The person that is only God that is controlling the life and the flesh.
Àkọsílẹ̀ kẹrin wípé ẹni tó jẹ́ wípé ó ń ṣàfẹ́rí ohun tí ó wà ní òkè ọ̀run nìkan.
Fourth one, The person that is persuaded to witness what
Ẹ̀dá tó jẹ́ pé ohun tó wà lọ́run nìkan ló ń ṣàfẹ́rí ẹ̀.
Looking for what is in all.
Praise the Lord.
Hallelujah.
Ohun tí ayé olóyún ayé lẹ́nu.
The worldly things, The one troubling the world.
Ọmọ Ọlọ́run, ohun tí ayé là ń wò.
Child of God, We are watching what is the
Òun ni a fi wà nínú Kristi táwọn bá wà nínú Kristi.
That is why in Christ and we don't know
Òun la fi gbé ọlá láti mọ̀ pé ọlá là ń gbé.
We are in a wedding house and we Because as we are thinking, we are thinking like that.
Nítorí pé ayé ṣe ń ronú ni a ṣe ń ronú. Ṣùgbọ́n bá bá sọ̀rọ̀ àwọn ìran ọ̀tọ̀, ìran ọ̀tọ̀ gbọ́dọ̀ yàtọ̀ sí ìran ayé.
But we are talking about peculiar Peculiar people must be strange with the worldly.
Praise the Lord. Ẹ jẹ́ ká wo àpẹẹrẹ díẹ̀ nínú Bíbélì.
Hallelujah. Let us look at some examples in the Bible.
Ẹ fún mi Deuteronomy 7. Oya, oya, oya.
Nítorí pé ènìyàn mímọ́ ni ìwọ fún Olúwa Ọlọ́run rẹ.
Ya.
Olúwa Ọlọ́run rẹ ti yàn ọ́ láti jẹ́ ènìyàn ọ̀tọ̀ fún ara rẹ̀ ju gbogbo ènìyàn lọ tí ń bẹ lórí ilẹ̀.
Yàn ọ́. Láti jẹ́ ènìyàn ọ̀tọ̀ fún ara rẹ̀ ju gbogbo ènìyàn lọ.
Olúwa kò fi ìfẹ́ rẹ̀ sí yín lára. Bẹ́ẹ̀ ni kò yàn yín nítorí tí ẹ̀yin pọ̀ ní iye ju àwọn ènìyàn kan lọ.
Praise the Lord.
Nítorí pé Hallelujah.
Praise the Lord. Ẹnìkan bá sọ pé òun ìran ọ̀tọ̀,
When somebody say, "I am peculiar,"
tí Kristi tẹ̀ sọ pé òun ti yàn wá ní èèyàn ọ̀tọ̀.
And God, Jesus said that we are
Ibi tí àwọn àyàn ó sọ̀rọ̀ nípa ọmọ Ísírẹ́lì.
He's talking about Israel.
Tá a bá wo ìtàn ìmọ̀ Ísírẹ́lì, Ọlọ́run jẹ́ ká mọ̀ pé ní gbogbo ayé,
The history of Israel. God wants us to throughout the world.
kọ́ dẹ́ṣẹ̀ o, bí wọn ò dẹ́ṣẹ̀ o, àyànfẹ́ òun ni wọ́n.
They are the beloved.
Nígbà tí òun ti dá wọn, lòun ti fẹ́ wọn.
As he has been Loved us.
Ẹ mọ ìtàn àwọn arábí yìí, Israelite. Ẹ mọ tí ó Olúwa fi ojú Fáráò àti àwọn ènìyàn rẹ̀ rí nítorí àwọn èèyàn yìí.
You know what Pharaoh
Nítorí pé fúnra Ọlọ́run ló sọ pé ènìyàn fi òun ni wọ́n.
God made them
Ẹni Afẹ́ ló bẹ̀rẹ̀ yẹn.
That is what we want to The story of Noah.
Ìtàn Nóà. Orílẹ̀-èdè Nàìjíríà ó burú ju orílẹ̀-èdè àkọ́kọ́ lọ.
That nation of Nigeria
Àgbáyé tàbí lọ́wọ́lọ́wọ́ yìí, ó burú ju ayé àkọ́kọ́ lọ.
is worse than the former
Nínú ìwé Jẹ́nẹ́sísì orí 6, Olúwa sọ pé inú òun bàjẹ́ gidigidi torí pé òun dá àwọn èèyàn. Nítorí pé ìwà tí wọ́n hù, ìwà ìburú.
God said that he was sad because he created man in his own image.
Ó wá ní nígbà tí wọ́n sọ̀rọ̀ ènìyàn ọ̀tọ̀.
But we are talking about the peculiar
Bí ayé tí wọ́n burú tó nígbà yẹn,
And the world is so rough that he has only one person.
ó ní ẹnì kan. Ta ló ń tọ̀?
Who is that person?
Noah.
Noah.
Kí ló Olúwa ti pè é?
Olóòótọ́.
Olúwa rí Nóà wípé olóòótọ́ ni.
Noah was honest.
Pẹ̀lú gbogbo ìwà ibi tí wọ́n lórí ní ìlú ní àgbáyé nígbà yẹn.
And what is it that
Ọlọ́run sì single him out wípé Ọlọ́run ẹ̀mí olóòótọ́ ni eléyìí.
God choosing a separately?
Iṣẹ́ tí Ọlọ́run gbé lé Nóà lọ́wọ́, ó pọ̀ ju agbára ẹ̀ lọ.
The word that God gave to Noah is much more than It's more than his wisdom.
Ó pọ̀ ju òye rẹ̀ lọ. Èèyàn Ọlọ́run fẹ́ pa ìkan rẹ́, ó fẹ́ pa ayé rẹ́.
God wants to destroy the world.
Ó dẹ̀ mú Nóà.
And he took Noah,
Ó dẹ̀ sọ fún mi pé ṣe báyìí, kan ọkọ̀ báyìí.
do this and build an ark because he was honest.
Nítorí ó jẹ́ olóòótọ́, kò jiyàn, owó ipò tó wà.
It's not to compare.
Ó gbà sí Ọlọ́run lẹ́nu.
He was single with God.
Ó tẹ̀lé àṣẹ Ọlọ́run.
He followed the command of God and he built the ark.
Ó fi ọkọ̀. Ìkún omi dé.
And when the flood came, the people of Noah, they are in the ark.
Àwọn ènìyàn Nóà wọ́n wà nínú ọkọ̀. Bí ìgbín ṣe bó ṣe pàtó, ìgbín náà wọnú ọkọ̀.
Even snake entered into the ark.
Oríṣiríṣi ẹyẹ. Tí ò bá sí pé Nóà jẹ́ olódodo, èmi àti ẹ̀yin tá à ń sọ̀rọ̀ lẹ́nu, ó ṣe é ṣe ká má sí láyé mọ́.
If Noah was not me and you that are may not be alive.
Tí Nóà ò bá jẹ́ olódodo tó wá lè lò nígbà yẹn,
If Noah is not an honest person,
ó ṣe é ṣe kí ó bá pa gbogbo ayé nígbà yẹn.
God will run all and nobody will And there will no be another world.
Ó má lè dá ẹnì kọ̀ọ̀kan sí mọ́. Wọ́n sì má da ayé yìí mọ́. Ènìyàn ọ̀tọ̀.
Special people, peculiar people, generation of Israel, peculiar people is Israel.
Ènìyàn ọ̀tọ̀. Ìran ọ̀tọ̀ ní Ísírẹ́lì. Ènìyàn ọ̀tọ̀ ní Nóà. Ẹ fún mi Genesis 12.
Genesis chapter 12.
Olúwa sì ti wí fún Ábúráhámù pé,
Olúwa sọ fún Ábúráhámù pé,
jáde kúrò ní ilẹ̀ rẹ àti kúrò lọ́dọ̀ àwọn ará rẹ àti kúrò ní ilẹ̀ bàbá rẹ sí ilẹ̀ kan tí èmi ti fi hàn ọ́.
Praise the Lord.
Hallelujah.
A ti sọ ìran ọ̀tọ̀.
We have talked about the
Mo ń sọ̀rọ̀ nípa ènìyàn ọ̀tọ̀.
I'm talking about the peculiar people now.
A sọ̀rọ̀ nípa Nóà tọ́lọ́run lò láti tún ayé tuntun ní ìdá.
Talk about Noah that God used to bring the new world.
A tún wá ń sọ̀rọ̀ ènìyàn ọ̀tọ̀.
I'm not talking about
A ń sọ̀rọ̀ nípa Abraham,
I'm talking now about Abraham, peculiar people.
ènìyàn ọ̀tọ̀. Nígbà tí ẹran tó ṣẹlẹ̀ ní ìlú gbà náà,
You know what happened that time?
kí Olúwa tó lè rí Abraham, ó ní kó jáde torí pé ìparun fẹ́ wọ ìlú náà.
But God said, came out because destruction wanted to
Olúwa tó mú òun náà jáde àti òun àti aya rẹ̀ láti jáde kúrò ní ibi tó ń bọ̀.
God brought him out. He and his wife to move out from the evil that is coming.
Ènìyàn ọ̀tọ̀.
Peculiar people.
Ṣé ènìyàn ọ̀tọ̀ ni wá?
Are you a peculiar woman or man?
Ṣé ìran yìí, ìjọ yìí,
This church,
ṣé a yàtọ̀
are we different
nínú ìwà, nínú doctrine?
in behavior, In our doctrine?
Àti yàtọ̀.
Are we changed?
Ṣùgbọ́n nínú ìṣe,
In our acts, where we move from and what we are doing right now, Are we a peculiar people?
níbi tá a ti kúrò àti tá à ń ṣe lọ́wọ́ yìí, ṣáà ti di ìjọ ọ̀tọ̀? Ṣé ibi tí ẹnì kọ̀ọ̀kan wá ń gbé,
Where we are living,
ṣé àti di pípé ibi kan fẹ́ bá àdúgbò tó lè gbé nísìn?
Some people are coming to our
Bí ó ṣe fẹ́ ṣẹlẹ̀ ní kọ́hún àná, Ọlọ́run pe Nóà àti bàbá wa Abraham.
As what will happen the other day, and God called Noah and our father Abraham.
Ṣé tí ibi kan bá fẹ́ ṣẹlẹ̀ nísìn, ṣé àwọn tá a jókòó yìí,
If something we that we are sitting down
ṣé iṣẹ́ Ní ẹ̀yìn pè mí ní ènìyàn pàtàkì.
You think that I'm a good man?
Ṣé Ọlọ́run tó mú mi kúrò nínú òkùnkùn ayé tó ń bọ́ sí ìmọ́lẹ̀? Ṣé ó lè mọ̀ mí ní ènìyàn ọ̀tọ̀?
God has brought me from darkness to light. Can he choose me?
Ṣé èmi jẹ́ ènìyàn pàtàkì nínú Ọlọ́run?
Am I a chosen generation to God?
Bí èmi bá ń bira mi,
If I'm asking myself, Ask yourself.
ẹ bira yín o. Sọ̀rọ̀ nípa ìran ọ̀tọ̀,
We are talking about peculiar generation, Different people.
ẹ̀dá ọ̀tọ̀. Gbogbo ẹ̀dá tó bá lè jẹ́ ìran ọ̀tọ̀, àwọn gba orílẹ̀-èdè là ní.
And when you are a peculiar people, there are people that say
Nóà ló dá ayé kejì, lọ́lọ́run lò láti dá ayé kejì.
God choose Noah to create Our father
Bàbá Ábúráhámù ni Ọlọ́run lò láti bùkún gbogbo ayé.
God that used to bless
Tá a fi pọ̀ tó wá, tá a fi pọ̀ padà, tá a fi pọ̀ yìí.
That is how we are many like this.
Ṣé èmi,
I, myself, Am I a peculiar man?
ṣé ènìyàn ọ̀tọ̀ ni mí? Ṣé inú ẹbí tí mo ti wá, ṣé orúkọ mi lè gba ẹbí yẹn là?
From the family I came out, And my name save that family?
Ṣé inú ẹbí tẹ́nì kọ̀ọ̀kan bá ti jáde, ṣé orúkọ tèmi jẹ́ àtìwà tí mò ń hù ṣó lè gba ẹbí mi là?
From the family you came out, Your name and your action, can it save the family?
Ẹ máa bèrè lọ́wọ́ ara yín o.
Ask yourself.
Ẹ máa bèrè lọ́wọ́ ara yín o.
Ask yourself.
Nítorí pé òkùnkùn kì í kùn. Ẹ má sọ òyìnbó ẹ̀. Ẹ̀kọ́ tí a kà lónìí,
The lesson for today,
verse 1.
The first verse,
Ó sọ fún wa pé ká fi àrọ́ kan ọ̀yá àrọ́ kan ní ní
Ní apá kan, àti ẹ̀tàn gbogbo, àti àgàbàgebè, àti ìlara, àti sísọ̀rọ̀ búburú gbogbo.
ẹ̀ta, ẹ̀rin, àti àwọn Ìwà márùn-ún.
And say evil words. Five.
Ǹjẹ́ o tí èmi àti ìwọ gbé dání?
What me and you hold in our hands.
Ìwà márààrún yẹn pátápátá.
Five behavior.
Ó ní ò jẹ́ ká di ẹ̀dá tuntun.
Not make up.
Ó ní ò jẹ́ kó bá tó lè wá fún ògo rẹ̀.
That is why God is not.
Ó ní ò jẹ́ kó bá lè lò láti gba ìdílé wa.
That is why you cannot save.
Ó ní ò jẹ́ ká lè gbàdúrà fún orílẹ̀-èdè kó lè kó bọ́ nínú ìṣòro.
That is why you cannot pray for the nation to save the nation.
Ìwà márùn-ún.
Five behavior.
Ìwà márààrún yẹn.
Five behavior.
Nígbà tí ẹ̀dá alààyè bá ní ìwà márààrún yẹn lọ́wọ́, tó bá tẹ̀ sí ní ẹyọ kan nínú márùn-ún yẹn,
Even though you have one out of the five.
Ẹ̀tàn, àgàbàgebè,
Six.
ìwà oríṣiríṣi.
Hypocrite, jealous, envy.
Ẹ wá ní àwa máa ń fi o àwa ń kọrin pé Abraham blessings are mine.
Àwa sọ pé ìbùkún Abraham.
Ìbùkún Abraham jẹ́ ìbùkún tèmi. Ìbùkún Abraham ṣiṣẹ́ tiẹ̀.
Abraham works for his own
Ó gba ilé rẹ̀ là.
And he saved his family.
Ọlọ́run sì lò láti bùkún orílẹ̀-èdè.
And God used it to save.
Tí a bá sọ Abraham blessing are mine.
When we are saying Abraham
Ẹ ṣiṣẹ́ àpò gbọ́dọ̀ ṣiṣẹ́ ìbùkún tiẹ̀ lọ́tọ̀.
must work for it.
Ògo Abraham ló ti lò fún Ọlọ́run.
Abraham used
Tí wọ́n bá wá ìbùkún láti ọ̀dọ̀ Ọlọ́run.
One blessing from God.
Ọ̀rọ̀ márààrún yẹn, ẹ jẹ́ ká mú kó lọ́kàn.
That five behavior.
Èèyàn lè ní ọlọ́wọ́ nínú ìwà márààrún yẹn.
You cannot have one out of that five.
Kó jẹ́ ẹ̀dá tuntun nínú ọ̀dọ̀ Ọlọ́run.
And you cannot be a
Kó jẹ́ iṣẹ́ Ọlọ́run lè lò fún ògo rẹ̀.
God cannot use that.
Ọlọ́run tó ẹgbẹ́ ẹ̀dá lọ.
God is wiser
Ẹ lè gbé iṣẹ́ fún ènìyàn gẹ́gẹ́ bí ìṣe àtiwá rẹ̀ nínú ìjọ.
You can give work as his work and
Ṣùgbọ́n Ọlọ́run kì í gbọ́ ti ẹlẹ́ṣẹ̀.
But God does not listen to sinners.
Praise the Lord.
Hallelujah.
Praise the Lord.
Hallelujah.
Kò sí lẹ́yìn ẹ̀jẹ̀ Jésù. Ah, ẹ̀jẹ̀ iyebíye. Tó mú mi fún mi sàn. Kò sí san mìíràn mọ́. Kò sí lẹ́yìn ẹ̀jẹ̀ Jésù.
Olúwa gbọ́ ọpẹ́ wa, Olúwa gba ìyìn wa. A dúpẹ́ pé àdúrà àti ẹ̀bẹ̀ wa ó jẹ́ ìtẹ́wọ́gbà. Mẹ́ta lọ́kan ní ìyanu, wá gbọ́ ọpẹ́ wa. Olúwa wá gba ìyìn wa. Àwọn owó tá a rí nínú ìsìn ọ̀wọ̀ yìí rèé, Olúwa ìfẹ́ yẹn ní yẹn ká wa yà á sí mímọ́. Mẹ́ta lọ́kan ní ìyanu, àkókò owó náà fi jáde ká ọ̀pọ̀lọpọ̀ Wa à ń lọ sílé wa, Olúwa má jẹ́ ká délé bá gbó, má jẹ́ ká délé bá